Ẹ bá mi sọ fẹ́nikẹ́ni tí ò bá láǹfààní àti rí fídíò yìí wò wípé ó miss, ó sọ nǹkan nu o. Ó ṣe pàtàkì kẹ́ farabalẹ̀ wo fídíò wa láti bẹ̀rẹ̀ dópin, kẹ́ ẹ sì tún wo àwọn fídíò wa tó ń bọ̀ lọ́nà, nítorí pé mọ̀rìwò lásán lẹ̀ ń wò yìí, ẹ̀ tí ì rẹ́gùn. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ohun tí ojú content creator tó ní dandan iṣẹ́ ìwádìí lòun fẹ́ máa ṣe káàkiri máa rí, ẹ jẹ́ á jọ wò ó báyìí lónìí nínú ìrìn àjò sáwọn ìlú oríṣiríṣi nípínlẹ̀ Ọ̀yọ́. A lò nǹkan bíi wákàtí bíi 6 nínú ìrìn àjò. Ẹ wá wo, ẹ wá ẹ farabalẹ̀ o, inú igbó kan là ń lọ yìí o, ṣùgbọ́n ilẹ̀ tí ń ṣú wa sọ́nà. Báwo la ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò láti ìlú Abẹ́òkúta títí dé Gbóòrà, títí dé ìlú Òṣoògùn, títí dé Adó Àwáyè, títí dé Ìgbẹ́tì, títí dé Ìsẹ́yìn, títí délùú Ìbàdàn? Hey. Ọlọ́run ń bẹ níbí. A wò pé kí ló ń ṣẹlẹ̀, ojú ọ̀nà yẹn ò dáa. Àwa wo kí ni ń dún níbi ẹsẹ̀ táyà mọ́tò. Àwọn ọlọ́kadà kan gbẹ̀gbẹ́ wa kọjá ní igbó. La bá ya abúlé kan o. Níbi abúlé tá a yà yìí, wọ́n sọ̀rọ̀ fún wa nípa bàbá Samuel Ajayi Crowther àtàwọn nǹkan míì àtàwọn nǹkan míì tó ṣe pàtàkì kẹ́ ẹ mọ̀. Ibi tá a wà yìí náà ni wọ́n pè ní ilé tí bàbá Ayémi
Ayémi tó bí Bishop
Ajayi Crowther.
Bí wọ́n ti bí láwọn.
Kí ni orúkọ Bishop Samuel Ajayi Crowther gan-an nípìnlẹ̀?
Àjàyí ń lorúkọ rẹ̀, bàbá rẹ̀ láyé mi. Ó ṣe tẹ́ ń wò yìí, tí òjò bá wọ́n láyé wọ́n lọ́run, tá a bá wá bọ́ ká tó délé, òjò ọ̀rọ̀.
Nítorí ẹ̀ ńkọ́, àwọn fídíò tá ó fi síta, ẹ rí i dájú pé ẹ wò ó kẹ́ ẹ má bàa pàdánù èyíkéyìí nínú ẹ̀. Ẹ rí i dájú pé ẹ wò ó, nítorí pé àwọn nǹkan nípa ilẹ̀ Yorùbá, nípa àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, nípa ìtàn àwọn tí wọ́n jẹ́ ọmọ ológo ilẹ̀ Yorùbá látijọ́ àti nísinsìnyí lẹ́ láǹfààní àti gbọ́. Eléyìí ni wọ́n ń pè ní Ògùnṣọ̀.
Àwọn Ìbàdàn ń pè é ní, àbí àwa ń pè é ní Làgìdì.
Làgìdì lẹ́yìn ń pè lóṣoògùn.
Lóṣoògùn.
Ìbàdàn ń pè ní Ògùnṣọ̀.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Ẹ kú iṣẹ́ bàbá o. Yes sir. Ẹ dákun, à ń lọ sí Mo fẹ́ béèrè bóyá ibi tó máa yá jù láti kọ́kọ́ dé ni o.
Ìlú wo?
Adó Àwáyè, Ìgbẹ́tì àti Àgélú.
Ságelú gangan lẹ́ ń lọ.
À ń lọ ságélú, à ń lọ sádó Àwáyè, à ń lọ sí Ìgbẹ́tì.
Ẹ ọ̀nà kan náà ni.
Ọ̀nà kan, ah, yóò bá ń dáa fún yín, bàbá. Straight away.
Tẹ́ bá ti dé Ìsẹ́yìn kẹ̀kẹ́.
Ok, Ìsẹ́yìn la máa kọ́ dé ká tó dé Àgélú.
Tó dàgbà.
Ok, ẹ ṣé gan sà. Ẹ ṣeun. Ẹ kú iṣẹ́ ìlú. Yes sir. Ọmọ àwọn òkèrè.
Bá a ti gbéra láti ìlú Abẹ́òkúta.
Orí ìrìn àjò náà la sì wà sí àwọn ìlú bíi mélòó kan nípínlẹ̀ Ọ̀yọ́. Ah, fọ́tò. Ó dàbí ọ̀nà paradíṣe ni. Káwọn ọ̀gá àwọn tó níbọn lọ́wọ́ mọ́ lọ́wọ́ tó sí. Wọ́n lọ́wọ́ tó sí mo yá dàbí ọgbọ́n o. Ìdá náà. Ó kọ́ fẹ́ tẹ bíréèkì ni mo yá ṣíṣẹ̀ lórí ẹ̀. Paradíṣe kan wà lọ́ọ̀kan. Wow. Òkèrè. Àbí ká lo drone yóò pẹ́.
Kí ló wá sẹ́yìn jẹ́? Tó ń bọ̀ lẹ́yìn.
Mọ́tò wà nínú.
Ok. Ọ̀yà ọ̀yà.
Ojú ọ̀run ló dẹ̀ kúta dẹ̀ ń rí.
Ok, ojú ọ̀run.
Òkè ni sà. Àbí òkè àti ojú ọ̀run. Wọ́n máa ń fẹ́.
Ojú ọ̀run, ojú ọ̀run.
Àwọn sójú lélẹ̀.
Ojú ọ̀run ni.
Àwọn àgbẹ̀ pọ̀ pé.
Bákan bákan láti gbà tí kọjá Igbóọrà. À ń lọ nínú ìrìn àjò láti bíi wákàtí 2 báyìí, ara àwọn tó ń ṣe ẹ̀gẹ́ lọ́nà ìyẹn pákí. Bó tiẹ̀ pé òpópónà yẹn dá páropáro, à ń dá àwọn ibì kan tọ́nà ò ti dáa. A ṣáà ń lọ nínú ìrìn àjò, à ń tẹ̀síwájú pé àníṣe lónìí á débi tá à ń lọ. Báwo tiẹ̀ débẹ̀ rí? Wọ́n níwọ̀n ìgbà táwọn tá a ti bá pàdé lójú ọ̀nà ti sọ fún wa wípé a ó máa lọ tààràtà ni. Ajagun Málẹ̀ àbí ni mo rí ẹ. Bó tiẹ̀ jẹ́ pé òpópónà yìí wà lára àwọn òpópónà táwọn èèyàn máa ń bẹ̀rù nítorí bó ṣe máa ń dá páropáro àti bí wọ́n ṣe ti máa ń sọ irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ láabi tó ti ṣẹlẹ̀ láwọn òpópónà yìí tí ìròyìn sì ti gbé nípa pé bí wọ́n ṣe ń jiyàn gbé láwọn ọ̀nà yìí. Bẹ́ẹ̀ sì rèé, ó dá páropáro nítòótọ́. Kí wá ṣe pé ó dá páropáro nìkan, àwọn Fúlàní pọ̀ púpọ̀ jù ní àyíká yìí tí wọ́n ń ṣe ọ̀sìn màálù, tí wọ́n ń ṣe òwò màálù. Ṣé ẹ sì mọ̀ wípé a ò mẹ́ni nínú ẹni, a ò mọ èèyàn nínú èèyàn, a ò mọ àwọn Fúlàní burúkú tí wọ́n ń jínigbé pani nípakúpa nínú àwọn Fúlàní tí wọ́n ń da ẹran, tí wọ́n ń sin ẹran. Ìyẹn jẹ́ kó jẹ́ ìbẹ̀rù fún ọ̀pọ̀lọpọ̀ míì láti gba ọ̀nà yìí kọjá. Àwọn ọlọ́pàá máa ń pọ̀ ní ọ̀nà yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò. Lóòótọ́ o, a ṣalábàápàdé ọ̀nà bíi 3 sí 4 tí àwọn ọlọ́pàá wà kó tó di pé a dé Igbóọrà. Àmọ́ láti Igbóọrà títí di àsìkò yìí, mo láǹfààní àti ṣàlàyé fún yín pé a ti ń lo nǹkan bíi 30 ìṣẹ́jú lórí ìrìn yìí tí a ò sì tíì bá ẹ̀ṣọ́ aláàbò tàbí ọlọ́pàá èyíkéyìí pàdé. Lóòótọ́ la gba ibì kan kọjá láìpẹ́ yìí tó jẹ́ ibi tí wọ́n kó igi dínà sí, bí ẹni pé àwọn kan ń ṣọ́bẹ̀ bí ọlọ́pàá tàbáwọn ẹ̀ṣọ́ tí wọ́n gbégi dínà. Ṣùgbọ́n ṣá, a ò tí ì láǹfààní àti rí ẹ̀ṣọ́ aláàbò tàbí ọlọ́pàá èyíkéyìí títí dé ibi tá a dé. A fẹ́ kọ́kọ́ fẹsẹ̀ kan dé Àgélú kó tó di pa máa tẹ̀síwájú lọ sáwọn apá ibòmíì. Ìrìnkèrindò káàkiri ilẹ̀ Yorùbá, báwo ló ti ń lọ? Àwọn kan ni wọ́n ń sá èlùbọ́ yìí, ọrọ̀ ajé tiwọn nìyẹn. Ṣé ṣáà ò ní béèrè ń bí wa? Ọ̀yọ́ State College of Education. Ṣá béèrè ọ̀nà ṣá. Nẹ́tíwọ́ọ̀kì náà ò dẹ̀ da.
A lè béèrè.
Ìyá béèrè bí báyìí.
A lè rọra sùn.
Àwọn yẹn mọ̀ fẹ́ lọ́dà wọn, wọn ní fẹ́ sọ̀rọ̀.
Wọ́n mi wá ẹran mọ́. Ẹjọ́
Ṣọwọ́ yẹn mà. Ẹjọ́ Àgélú là ń lọ. Ok.
Síwájú ọ̀hún ẹ̀sìn máa rí sanbọ́ọ̀dù yẹn bẹ̀.
Ok.
Tó kọ Àjàyí Crowther síbẹ̀ yẹn.
Ok.
Ẹ̀rọ àsọwọ́ tó wọlé.
Ok.
Kò jìnnà sí báyìí mọ́.
Ẹjọ́ Ìṣẹ́yìn náà ńkọ́?
Ṣé sẹ́yìn lẹ lọ direct?
No.
À ń lọ sí Ìṣẹ́yìn náà bọ̀ ibi tá.
A sì fẹ́ kọ́kọ́ dàgélú náà.
Bá fẹ́ ẹ gba bẹ̀ wọlé sọ ẹ gba àwa ìjáde sí Ìsẹ́yìn.
Ìsẹ́yìn.
Ok, ẹ ṣé mà.
Ẹ ṣé mọ́mì.
Ẹ ṣé gan.
Hòtẹ́ẹ̀lì lé hòtẹ́ẹ̀lì.
Okay.
Wọ́n ní Àjàyí ní tàbá ti rí Àjàyí Crowther làwọn àbẹ̀rẹ̀ ọ̀nà.
Kábíyè lọ́wọ́ yìí.
Láìpọ̀ ẹ́ láì fọwọ́ tún lálá máa yà sí o. Ṣé a tún béèrè ni?
Ẹ á lè béèrè náà.
Wọn ò lè sọ̀rọ̀ tán parí kámẹ́rà.
Àkàbíyè lọ́wọ́ àwọn ọlọ́pàá.
Ẹ rárá sà. Yes sir. Ẹ jọ̀ọ́ sà, Àgélú là ń lọ sà.
Àgélú ìlú àdúrà.
Yes sir.
Lọ́sẹ̀ lọ yìí.
Yes sir.
Ẹ bá ti pọ́n kẹyẹn. Ẹ bá ti free padà.
Okay sir. Okay sir.
Ẹ bá rìn sísàlẹ̀ báyìí, ẹ rí signpost Òṣogùn, ẹ rí Àgélú Jerusalem.
Okay sir.
Tó ẹ máa lọ. Ẹ bá ti dé ìlú tó ẹ kàn, ẹ tún béèrè ọ̀nà Àgélú mbẹ̀.
Okay sir. Nínú wọn àti Adó Àwáyé, èwo ló yá síbí báyìí jù?
Ṣé mi mọ bọ́nà ẹ̀bẹ̀ yẹn ṣe da látàwáyè sí Àgélú sí ọ̀nà ẹbí straight.
Okay, ọ̀dà.
Okay. Ẹ ṣé sà.
Ó lè pè fún kẹrẹ́ra máa lọ bọ̀ ọ̀nà ṣì dá.
Okay.
Ọ̀dà. Ẹ ṣé dájú.
Ẹ ṣé sà. Ìbẹ̀rẹ̀.
Ẹ máa nà.
Ẹ̀ka.
A máa lọ straight ní àbí? A máa kábílẹ̀ wájú. Ok. Ṣó ṣì jìn díẹ̀? Ok. Bẹ́ẹ̀ni.
Ẹ bá lọ straight báyìí sí.
Ok.
Ọ̀nà yìí lọ straight ni.
Ok sir.
Sẹ́yìn bá déwájú báyìí sí.
Ẹ.
Ẹ tún béèrè, ẹ ti rí sábọ̀dù yẹn.
Ok.
Ẹ tún béèrè lóṣogbo yẹn.
Ok.
After lóṣogbo yẹn, ẹ tún máa lọ straight.
Ok.
Straight ẹ máa kà àwọn abúlé láyé gbẹ ti lọ, ẹ máa béèrè lọ.
Ok, ẹ ṣé sir.
Kí ẹ sì wo bí ìrìn àjò ṣe rí láwọn ìlú wa nílẹ̀ Yorùbá, àwọn òpópónà wa, àwọn òpópónà tó kún fún ewu, àwọn òpópónà táwọn Fúlàní ti ń ṣọṣẹ́. Báwo lọ̀rọ̀ ààbò ṣe ń jẹ́ báyìí? Ṣáwọn Àmọ̀tẹ́kùn ń ṣiṣẹ́? OPC ń kọ́? Àwọn ọdẹ ìbílẹ̀? Ọ̀ṣun ọ̀ṣẹ́ mọ́nimọ́ni. Ọ̀gbẹ́ ẹ̀gúngbẹ́lá. Ọmọ ilá ń so lóko àwọn kérúbù. Kaṣú ló dẹ̀ fáyìn báyìí ọlọ́. Ṣùgbọ́n mi ò ní fẹ́ dédé ka mú rà mọ́.
Kàkà ṣùgbọ́n kí.
Wá ní ìlú wa lọ́hùn ní báyìí. Ọkàn mi balẹ̀ bì.
Ajayi Crowther University. Ní Ajayi Crowther University. Bí ìgbà yìí.
Àwọn àgùntàn náà ń ṣe ohun ìjẹ́jẹ́ wọn.
Bóyá lu bóyá ọmọ ìlú bíbá yìí náà ni wọ́n.
Samuel Ajayi Crowther.
Láti bo Ẹgbó.
Tún jẹ́ ẹ̀mí gan fúnra yín. Ẹ ra ẹ ra sà, ẹ ra sà.
Hello, bàbá.
Ẹ wọ́n fẹ́ kámẹ́rà máa bọ́lẹ̀. Ẹ wá ń kámẹ́rà wa lọ báyìí.
Ṣé
ìlú ẹ Àjàyí Crowther ẹ bọ́lẹ̀.
Ok, ṣé bàbá Àjàyí Crowther wọn
Òun náà ni ẹ máa jẹ bá fẹ́ kámẹ́rà ẹ bọ́lẹ̀.
Ìlú wọn rèé.
Ẹ kẹ̀ wá ń kámẹ́rà lọ báyìí.
Ìlú, ṣé ìlú wọn rèé?
Ṣé ìlú wọn, ṣé ọmọ ìlú yìí wọn?
Ìlú bí ni ẹ bèrè tẹ́lẹ̀. Ẹ kẹ̀ wá ń kámẹ́rà lọ báyìí.
Wọ́n
Ẹ kẹ̀ wá ń kámẹ́rà wá ń gbé kí lọ.
Ẹ má bínú.
Ìlú ẹ̀ ní ẹyẹ wọn máa sọ bẹ́ẹ̀. Ìlú Àjàyí Crowther ni ó. Àjàyí Crowther lélẹ̀ tó sọ báìbù ní Yorùbá.
Ok.
Ló ti yé yẹn. Tẹ́ bá ti dé, ẹ bá ń bọ̀ ní ìṣẹ́ bá ti dé wájú ilé.
Ilé.
Ilé kábíyèsí ni kó tó máa lọ palace, ẹ bá dọ́dọ̀ wọn. Bàbá wà ní palace. Ilé wọn ni.
Ilé wọn ni.
Tó anybody ní ti sábà fẹ́ béèrè. Àwọn ọmọ bàbá náà wọ́n dóyè. Ẹ ṣùgbọ́n ẹ bá yé bẹ̀rẹ̀, ẹ bá ti béèrè pé bàbá bá yìí. Gbogbo nǹkan ẹ bá fẹ́ béèrè. Wọ́n Àjàyí Crowther náà wọ́n yà yìí. Ìlú ẹ̀.
Bẹ́ẹ̀ni, ìlú ẹ̀ gangan ni bíbá.
Yóò yẹ yín, kò ní yẹ̀ lẹ̀.
Ǹjẹ́ wàá fún wa tí a fi.
Ẹ bá ti padà
À ń bọ̀, a máa tó dé.
Ẹ ṣe. Kò lè gún wà nọ́mà.
Ẹ tún wá wo àwọn àpáta gàǹgà, àwọn nǹkan mèremère tí Èdùmàrè ṣẹ̀dá sí ìlú wa tó yẹ kí a ti gbé lárugẹ, èyí tí ń bẹ láwọn orílẹ̀-èdè bòmíì tí wọ́n ó so okùn, tí wọ́n ó máa lo ẹ̀rọ tí ó máa gbé wọn káàkiri wọn kò tó èyí tá a ní níbí yìí o. Ẹ̀yin náà ẹ máa wo bá a ṣe ń lọ nínú mọ́tò, ẹ máa wo, ẹ wo ọ̀tún, ẹ wo òsì, ẹ wo ibi tán fi dáko, ẹ wo òkè tí ń bẹ lọ́ọ̀kan títàn sán òrùn tàn sí i. Ó mà rẹwà púpọ̀, ẹ tí ì rí nǹkan kan. Ẹ ṣáà máa fọkàn bá mi bọ̀, ẹ máa fọkàn bẹ́tò bọ̀. Ọlákúnlé Fásùgbà àti Àrẹ̀mú Kàbírù, àwa là ń lọ nínú àfonífojì yìí o, ṣùgbọ́n kì í ṣe òjijì ikú. Ẹ ṣe ń bẹ́ẹ̀ ṣe ń jẹ̀gbádùn wa. Nǹkan aago 12 ọ̀sán tá a ti gbéra láti ìlú Abẹ́òkúta wá sí ìlú tí wọ́n ń pè ní Òṣogùn, gbàbẹ̀ wọ ìlú Àgélú. Àgélú yìí ló yẹ ká ti ṣe iṣẹ́ ìwádìí nípa orí òkè Àgélú, ìlú Àgélú fúnra ẹ̀ àti Agbọ́jésù. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró, ilẹ̀ ti ṣú. A wá wá òtẹ́ẹ̀lì títí, kò sí òtẹ́ẹ̀lì tá a lè sùn ní gbogbo àyíká yìí, ní gbogbo ìlú yìí. Wọ́n ń júwe fún wa pé ká gbìyànjú láti dé ibi tí wọ́n ń pè ní Adó Àwáyè. Wọ́n ní ọ̀nà yìí jábẹ̀, ṣùgbọ́n a ṣáà ń lọ látẹ̀ẹ̀kan, ilẹ̀ tí ń ṣú wa. A gbà pé pẹ̀lú àṣẹ Ọlọ́run kì yóò sí nǹkan, kì yóò sí ewu. Ilẹ̀ ti ṣú, ṣùgbọ́n a mọ̀ pé talẹ́talẹ́ a ó rí òtẹ́ẹ̀lì kan. Ó yẹ ká rí ibì kan tí ó tiẹ̀ kúrò nínú igbó yìí, tí ó jẹ́ bí gbangba, bí àárín ìlú. A sì rí pé gbogbo ẹ̀ dá páropáro, a ò láǹfààní àti pàdé àwọn èèyàn. Nídẹ̀yìn keep off military zone ta kan láǹfààní àti rí nínú òkùnkùn ṣúrẹ́ṣú tí wọ́n kọ síbí. Ìyẹn tó fi wá lọ́kàn balẹ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn sójà kan wà ní agbègbè. Èdùmàrè ó ń ṣiṣẹ́ ẹ̀ lọ. Ibi tí èèyàn ò bá dé rí bí ti máa rí nu. Òkè kan tá a rí lẹ́ẹ̀kan tí oòrùn tàn sẹ́yìn ẹ̀ tó tan ìtànṣán oòrùn, òun náà tún la rí yìí. Ṣe ló ń dàbí pé a ti súnmọ́ látàárọ̀, ṣùgbọ́n bá a ṣe ń súnmọ́ ló ń jìnnà sí, bá a ṣe ń súnmọ́ ló ń jìnnà sí. Àwọn òkè yẹn rèé. Níbí gan la tiẹ̀ ti wá láǹfààní àti rí pé òkè náà, àti rí ọlọ́kadà kan báyìí o, ọlọ́kadà kan rèé o, láti bí ìṣẹ́jú 15 tí a ò rí ẹnikẹ́ni, àti láǹfààní àti rí àwọn ọlọ́kadà kan tó ń lọ. Ẹ jẹ́ ká béèrè náà, Adó Àwáyè. A dúpẹ́ fún Ọlọ́run, Gbẹ̀yìngbẹ̀yìn, àwọnú ìlú o, àwọnú ìlú Adó Àwáyé o. Ẹ bá wa dúpẹ́ fọlọ́run, ilẹ̀ òṣì wá sínú gbòòrùmọlẹ̀ tá a wà lẹ́ẹ̀kan. Adénú ìlú, ó dàbí pé àwọn níná ń bí yìí o, torí iná ló tàn yẹyẹyẹ yìí o, bí jẹnẹrétọ̀ níbí iná ni a ò lè sọ o, a ò lè sọ, ṣùgbọ́n iná wọn tàn bí o. Àwọn ìlú tọ́ yẹn ni wọ́n láwọn ò níná lọ́dún 8 ìyẹn ní Òṣoògùn, ìlú bàbá Samuel Ajayi Crowther. Ṣùgbọ́n ní Adó Àwáyé yìí o, iná ló tàn yẹyẹyẹ yìí o. NEPA múnádé o, up NEPA o, up NEPA bí yìí o. Àwọn mọ̀ bóyá àárín ìlú náà la lè ti dé yìí. Àwọn wá hòtẹ́ẹ̀lì, mo ti ẹ̀tọ́ róbìnrin tí ń gbébọn bí yìí o. Gbẹ̀yìn gbẹ̀yìn o, Ọlọ́run bá wa ṣe o, àárọ̀ hòtẹ́ẹ̀lì o l'Adó Àwáyé o, àárọ̀ hòtẹ́ẹ̀lì kan o, wọ́n ní hòtẹ́ẹ̀lì tó lógo tó wà ń lu Ìrè o.
Kọ́lọ́ ń jẹ́ àlè sùn bẹ́ẹ̀.
Àti débẹ̀ náà o, láti ṣílẹ̀kùn lẹ́gbọ̀n àti ń gborí wọlé. Ègbè hòtẹ́ẹ̀lì tó lógo rèé. Àwọn ọmọ ológo náà dé o. Car park dà òkè, machine park la rí. Ó yẹ kí car park náà máa wà. Machine parking gbogbo ẹ̀. Anyway.
Bàtà àti ilé wa
Ilé ní reception. Ìyẹn ṣáà páàkì bí kan.
Ká ṣe páàkì síbi kan náà. Àdẹ padà gbé kúrò ńbẹ̀ later.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi